Ẹ̀yin olólùfẹ́ Ààrẹ Almaroof, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo kí gbogbo wa. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò tó máa next sí kínní. Ṣé rí gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe yìí náà, a fi ń gbara wa níyànjú ni. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi lórí Facebook, ẹ̀yin fans mi lórí TikTok, most especially my YouTube channel, mo dúpẹ́ lọ́wọ́ yín gan torí ẹ̀yin ni òpómúléró. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín, ẹ bá mi subscribe sórí YouTube mi, ẹ follow mi. Tí a bá ṣẹ̀ṣẹ̀ dé ìlú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ lójú ti rí. Èmi tí mò ń sọ yìí, ó ti ṣẹlẹ̀ sí mi gan fúnra mi. Lẹ́tà lásán tí mo fẹ́ send sí Nàìjíríà, máa fira mi ṣe sample, mo forúkọ bolúwẹ̀ láṣìírí, bọ̀ tó bá rí àmọ̀ pò mò ń bá wí. $250 ni wọ́n gbà lọ́wọ́ mi lọ́dún náà lọ́hùn. Nǹkan tí mò ń sọ yóò sọ̀rọ̀ 20 years o. Àmọ́ ṣe rí àwa tó yẹ pé tí àlejò bá dé ọ̀dọ̀ wa, tí wọ́n bá jàjà kó change kékeré kan wá, ká máa wá dúró lórí change wọn. Ẹ jẹ́ ká yíwà yẹn padà, nítorí pé ọ̀bọ ni nígbà tó kọ́kọ́ dé kò tíì gbọ̀n, àmọ́ tó bá yá á mójú lẹ̀. Àmọ́ ń tẹ́ ẹ ṣe fún yẹn kò ní parẹ́ láyé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà tí mo dé ìlú yìí, wọ́n ń ta Toyota Camry 1991, wọ́n ń tà ní 270, 250 tí mo dẹ̀ mówó wá. Wọ́n ra kẹ̀kẹ́ $175 náà ní kèmí lọ gùn, tí mo ti ń lo mọ́tò lé kí n tó kúrò. Kẹ̀kẹ́ ni wọ́n rà fún mi, owó mi náà ni o. Ẹ̀yìn má jì kí èèyàn dé, SIM card lásán. Ẹ mọ̀ pé ìlú tí èèyàn bá ṣẹ̀ dé, o ò ní bá àwọn tó bá bá bẹ̀, ò ní bá wọn argue, not knowing pé ìwọ rò pé wọ́n ń ṣe é lóore ni, wọ́n ò ṣoore fún ẹ, wọ́n ń fìyà jẹ ẹ ni. Ẹ̀yin náà wo fíìmù yìí, tẹ́ ẹ bá wo kínní, comment oníkálukú yín bá rí ẹ̀rí bẹ́ẹ̀. Ìwọ tó bá ti wùwà yìí, ẹ yíwà yẹn padà, kò dáa o.
We need SIM card.
SIM card new.
New SIM card.
1200, 25 GB, 750 minutes.
Okay, 1,200 tele.
3 months. Yeah. 3 months work.
Okay. Okay, this is my brother. He needs SIM card, the new one. Can I see first? You have it? Let me.
Türk Telekom.
Okay.
Oh, the number.
So, my brother, my brother, this is the SIM card.
SIM. Okay.
You know you need SIM card as you newly enter.
Okay, sir. Okay, sir.
All you need now is SIM card so that you can call your people at home.
Okay, sir. Okay.
You know, say no, normal as you don't spend 3 days now, you suppose don't call them.
Yeah.
And you know there's no way we go use Nigeria SIM
Okay, sir.
Ulan kılıf alacağım.
card, they call people them.
Kılıf yarın sipariş vereceğim.
So that it will not look as if you have not arrived.
Çok çok Tamam.
You're supposed to use foreign number, call them.
Evet.
And that will show them that you have arrived.
Yes, sir.
So now, you don't hear what the white man said.
Sana vallahi pahalıdır. Hadi sana 500.
Yes.
You know, he mentioned 1,200,
500.
Dollar.
not dollar, Turkish currency.
No.
That is Turkish currency. But that Turkish currency, that 1,200 Turkish currency is equivalent of 3,000 Turkish lira.
Okay. Oh, okay, sir.
You understand?
Okay, sir.
I don't know whether you are getting me.
Yes, sir.
So, I don't know, your PTA is still intact now.
Yes, sir.
Because
Yes, I have about $2,000.
you have about $2,000.
Yes, sir. So,
I think we'll go for the cheaper one because I think apart from this 1,200 Turkish lira currency, there's another one that will have that will be equivalent to that 2,000 you are measuring now.
Bak bu çok güzel. Koleksiyon yapıyorlar ya.
okay, sir.
You understand?
Hem mikrofon, hem bu
Okay, sir.
So you will bring the money.
telefon, hem şey set hepsi.
Okay.
Let us buy the SIM card for you.
Okay.
Oh, you don't need it. This one you're looking at me like this.
I need it, sir.
I don't know.
I need it since I came. I
It's good, right? Okay, we'll come for this later.
It's çok aha.
Okay.
So let it not be as if I'm imposing you to buy what you don't want to buy. Because normally, suppose don't call your people.
No, I need it, sir. I need it, sir.
Call your mother, call your father, your uncle there.
Yes, sir. I need to.
And tell them that you have arrived successfully.
I need it.
Yeah?
I need it.
They should follow you and thank God. Yeah.
Can I give you the money now?
Hey, bring the money now.
Okay. Okay, sir.
Bring the money. You gave me food stuff, remember.
Bu phone.
Okay. Okay.
So all this is I'm doing this is just to appreciate it back for the food stuff you gave me.
Okay. Okay, sir. Thank you, sir. Okay.
Yeah.
It's complete, sir.
If not, my own duty is to receive it, which I have already done that. All this one I'm doing now is just extra work out of my charity mind.
Yes. Yes, sir.
You understand?
Okay, sir.
What is here is $2,000, right?
Yes, yes. Yeah.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13.
Charge now.
40, 6, 3, $2,000, right?
Yes, sir.
You still have 1,000 left at home, right?
Yes, I still have 1,000.
That one will be used for another thing.
Okay.
Maybe all this light bill, gas bill, and all that. Because you pay bills at the end of the month.
Okay, sir. Okay.
Okay.
Thank you, sir. God bless you, sir.
My friend, this new one, right?
Uh-huh. New.
Okay, we want to buy this one. Okay, no problem. Okay.
What?
You see the number now.
Okay.
This will be the number, your own number for now.
Okay. Okay.
But let's go outside first. So there's something I still want to tell you that you need to know before I will give him the money.
Okay. Okay, sir.
I will not give you the money now.
Okay, sir.
You understand? I hope you understand.
Yes, sir. Yes, sir.
Let's go outside first.
Okay, sir.
Abby, we are coming back, okay? Okay. One name, we got to go here.
Okay.
Come first. What's going to happen? You say you can wait for me here.
Okay, sir.
You understand? As you don't pray the SIM card, you don't really give me the money.
Yes, sir. Okay.
Me and you don't need to do there here. You understand?
Okay, sir.
People are plenty here.
Yes.
You go just wait for me here, man. Go to any black.
Okay, sir.
You hear what in the talk?
Yes, sir.
Wait for me here, they come.
Okay.
Now, one of you.
Oh my God. There's a problem here. Brother, I greet you.
Come now, come, bros.
We don't even greet.
Thank you, bros. Well done, bros.
No be you suffer that inside to sell office.
I was there listening to the two of you.
Go on, sir.
You came new, right?
Yes, sir.
You're a newcomer, right?
Yes.
My brother, I just saw what was going on now.
Please, please, whatever goes over there, please just calm down.
Excuse me now. Wait now, wait. Excuse me now, wait now, my bros, wait.
I will see you one on one later.
Wait now. I know there is no need for one-on-one.
Please, I'm begging you.
No, excuse me now, wait now.
Today I'm not here to make any problem with you.
Let us encourage newcomers, bro.
Please, please, please.
I listened to everything. As you are telling this guy that common SIM card is $2,000. It's not fair, my brother, if I heard you well. Can you hear me, bros?
My brother, I'll be helping this guy.
No.
So don't sound as if I'm trying to install money for you or to weaken you.
You have been helping him. No. Bros. How much you tell you SIM card is, bros?
$2,000.
You are in Nigeria, right?
Yes, sir.
Igbo.
Yes.
You came new.
Yes.
Brother, can we see one on one, please, please, please?
And this, wait, no.
Can we see one on one, please?
There is no need for one-on-one, bros. I'm telling you. Let's call evil, evil. Let's call a spade a spade. It is time we begin to encourage newcomers. It's an evil, bros, okay? Attend to him. Don't collect all the money he has. How can you tell this guy that Turkish money is more than American dollar? Why should you tell him that Turkish money is more than British pounds?
Brother,
Why should you tell him that Turkish money is more than euros?
please. I think I beg you for something where you newly came here.
Just to extort him. No, you don't beg. I can't side you. No, I can't side you, bros.
Please, please, don't do this today, please.
No, bros. Don't extort this guy.
Please.
He's a newcomer, bros.
He's a newcomer and I'm assisting him.
But don't extort him.
Is he the one complaining?
Whatever you do to him, excuse me, whatever you do to him today, he's a newcomer today.
Eh? He's not complaining, bros.
Wait now, bros, don't cry, bros.
Don't, you are feeling emotional.
No, wait now. Excuse me.
You are crying for because of the okay.
Wait.
You believe what he said?
Wait, can I talk to you, bros?
You believe what he said?
He's a newcomer today. You understand? He will be an old man tomorrow.
Brother, look at what you are making your fellow man go through.
My brother, I'm just telling you the truth.
You're making him to go emotional.
I'm just telling you the truth. Tell him the truth.
Brother, no be like that. No be say, no be what I told you there is not.
SIM card, hold on now.
There's no lie. So I told you the truth.
Sim, who know is a lie, bro. You are a liar. SIM card is not up to 20.
Which one is I'm a liar? Huh?
SIM card is up to $20. Tell him the truth, bros.
Bros, you don't come again, no. I don't understand you this time around.
SIM card is not up to $20.
You don't come again. What happened now?
SIM card is not up to $20, not $2,000.
Okay, sir. It's not up to $20.
It's an evil. Not up to $20. Give me $20, I will get you SIM cards.
Guy, I will
Okay, sir.
How much did he tell you?
later see.
How much did he tell you?
Later we'll buy the SIM card.
How much did he tell you?
$2,000.
$2,000 for SIM card.
Later we'll buy the SIM card.
You are a thief. SIM card, common SIM card.
Common SIM card. Do you know currently how much they sell SIM card here?
Common SIM card. $2,000. No, no, don't do that.
Do you know how much they sell Turkish SIM card over there?
No, don't do that. He's a newcomer today. He will be an old man tomorrow. You get the point, bros.
Listen, listen.
A newcomer today, a newcomer.
This morning, I will hold it for you. You understand? Your money is intact.
Bros, collect your money back. Collect your money.
Your money is intact.
I need my money.
Collect your money, bro. Collect your money.
You need your money.
Collect your money from him.
Yes, sir. I
You need your money.
Give him the money, my friends.
need my money. Yes, sir.
See wahala. This guy, you are a fool.
Give him back. No, give him the back.
Okay, after all the help I rendered to you, you want
I need my money.
Give him back the
I
to believe this guy more than
money.
need my money back.
me.
Give him back the money.
I should give you back the money.
I need my money back.
Collect your money back, bro. How can a
Okay, you don't need this SIM card again.
I need my money back.
SIM card? How can a SIM card be $2,000?
Wait, wait first. Let me use this one for taxi.
Bros,
No, no, no. I need all my money.
Let me use this one $100.
give him all his money.
No, no, no.
No, give him all his money.
I need all my money.
You don't deserve it, bros.
Why should I give on the money? I need money for taxi now.
Find a better no, find a better work and do.
I'm going back now. It's because of me that I come out.
Bros, don't do this.
Oh my God. See me this wahala.
No, mind you, a newcomer today,
Okay, you want to also collect this one too?
Yes.
give him back the money.
Okay, take your money. I leave my clothes.
Bros, Let us be encouraging newcomers.
Bros, I will come for you.
Let us be encouraging newcomers.
You have done it. You have done this more than 5 times to
Thank you, sir.
A newcomer today, I know whatever you do to him,
me in this country, and you keep on doing it because I'll be keeping silent. I will come after you.
whatever you do to him today, he will still know you tomorrow.
I will come after you. Let's bet.
Bros, my brother, you cannot do anything.
Let's bet. I will come after you.
You can't do anything, bros.
Okay, you think you are smart, right?
Mind you, let's be encouraging newcomers, okay?
You think you are smart? Okay, no problem.
Thank you, sir.
A newcomer today must not be an newcomer tomorrow.
Guy, you ungrateful human being. Next time, never you call my number.
Stop extorting people, brother.
It is over between us. Never you call my number.
No, no. Enough, bros.
Okay, sir.
It's okay, bros.
Okay. Thank you, sir.
My brother, I will get you SIM card, not up to $20.
Okay.
SIM card up to $20, and they sell
Okay, sir. Okay, sir.
You just skip.
you $2,000. Don't mind him, okay?
Okay, sir. Okay, sir.
Come, let me go and get you SIM card.
Okay.
Come.
Thank you, sir.
Ṣé iná tí wàá rí nǹkan tí mò ń sọ? Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n wà ní abroad, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀gbọ́n wa tí wọ́n wà ní abroad, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àbúrò wa àti ojúlùmọ̀ wa tó wà láabroad, tí ẹ bá rí ẹlòmíì tí nǹkan burúkú tí àjálù ń dé bá, ó lè jẹ́ ìkà kékeré báyìí ló ṣe tí wọ́n rò pé kò tó nǹkan kan. Nígbà tí èèyàn dé láti Nàìjíríà tó fẹ́ wá struggle fọ́rọ̀ ajé, ṣé ẹ believe pé 2,000 tó kó wá yẹn, ẹlòmíì ò ní l'account? Ọmọ yẹn dẹ̀ struggle, 2,000 tó kó wá yẹn, ẹ bá parọ́, ẹlòmíì ò ní l'account $2,000 tó kó wá. Ìgbà tẹ́mi ń bọ̀ ní ìlú òyìnbó ní ọdún tẹ́mi ń bọ̀ o, lọ́dún gbọ́nà tá a wí tá a gbọ́dọ̀ máa pariwo ọdún tá a ti lò, mo ṣẹ́ owó, mo kó $500 ni mo kó dání. Ìyàwó mi náà ṣẹ́ owó títí ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, ó ṣẹ́ 300 dání. Nígbà tí mo tún kọ́kọ́ wọ ìlú òyìnbó gbàrà báyìí, níbi tí mo ti mọ̀ pé màá ṣe oríire ìlú yìí, mo pàdé àbúrò mi kan, àwọn tó bá jọmọ Sùúrùlérè àmọ́ Akeem Abimbowo ló ń jẹ́ Kùrè. Mo land ní New York City. Ìgbà tí mo land ní New York City, Akeem Abimbowo yìí, brother mi yìí, àbúrò ló jẹ́ sí mi, òun ló jẹ́ n kọ́kọ́ jẹ oúnjẹ tí wọ́n ń pè ní buffet ní New York. All you can eat ni wọ́n ń pè é. Nígbà tá a jẹun yẹn tán, èmi àtìyàwó mi la jọ fara wá ń tẹ̀ǹtẹ̀ lọ́dún náà lọ́hùn. Ìgbà tí mo fẹ́ máa padà bọ̀ ní Washington, torí Washington ní base tí mò ń bọ̀ gangan, Allahu Akbar, bọ̀bọ̀ yìí tí mi lérò pé mo tiẹ̀ lè rírú ẹ̀, ó yọ $100 odidi ló mú fún mi, torí mi mọ 500 tí mo ṣẹ́, mo mọ iye tó jẹ́ nígbà yẹn, tówó tí ìbàjẹ́, owó tí kódà owó tí ₦100 kò tí wọ 1 to ₦100, bọ̀ mo mọ iye tí $100 tó fún mi yẹn tó jẹ́. Tí mo gba owó yẹn báyìí, àti brother mi kan wọ́n pè ní Moscow. Kódà brother mi yẹn fi iṣẹ́ security tó ṣe lẹ̀ nígbà náà, ó wá pàdé mi, ó tún kó wa, ó tún gbé wa wá bẹ́ẹ̀. Allahu Akbar. Ṣe rí kíní yẹn lèmi náà ṣe ló fi di pé kò sí ni tíyàn bá wá láti Nàìjíríà kó tó di pé àwọn èèyàn fẹ́ máa fi ibi súyàn, máa ń ràn yàn lọ́wọ́. Mo jókòó nínú ilé mi, nínú one room tèmi àtìyàwó mi gbà náà lọ́hùn. Kódà àwọn ọmọ mi, mo ti kó àwọn ọmọ mi padà wá bá mi lẹ́yìn oṣù 8, mo kó wọn wá. Story is short, but mo fẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé oore àtìkà kò sí tó gbé. Ẹni tí máa kọ́kọ́ ràn lọ́wọ́ láyé mi, mi ò rí rí, mi ò mọ̀ rí. Ó kàn pè mí lórí aago ni, ó ní kí n wá gbé. Mo ti sọ́rí ní Rhode Island Avenue station ni mo ti lọ gbé lọ́dún náà lọ́hùn. Ó lò some few months lọ́dọ̀ mi. Lẹ́yìn yẹn, àwọn èèyàn tún bá mi gbé bí ẹ̀mẹ́ta, nítorí pé èmi náà rí i pé àwọn èèyàn ṣoore fún mi. Àwọn tí mo dẹ̀ dé sí lọ́dọ̀ wọn put me through nǹkan tí n máa ṣe. Àmọ́ o, aṣoore ṣìkà, ibi tó bá ire tó ṣe òun la máa sọ, ìkànnù bẹ̀ àní sọ. Bọ̀ nígbà tèmi wà ní ìlú yìí tí mo dé ìlú yìí, ẹni tó lọ ra mọ́tò $270 lọ́dún náà lọ́hùn, tó dẹ̀ mọ̀ pé mo ní owó lọ́wọ́, kẹ̀kẹ́ náà rà fẹ́mi o, tí mo dẹ̀ ní driving license, tí mo gbéwèé wọ̀lú. Ṣé ní gbogbo àwọn tá a bá ń ṣe nǹkan tá a mọ̀ wípé èèyàn yẹn ó sì lè padà jù ẹ lọ. Àìmọye àwọn tá a ràn lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ti padà jù wá lọ. Àìmọye tó dèlú òyìnbó lẹ́ni tó jẹ́ pé ìwọ àti ẹ̀, ìwọ tó ti wà ní 20 years, tí ó bá ka ìwé, ó máa jump gan. Ẹ jọ̀ọ́, mo wá fẹ́ fi eléyìí ẹ fi advice àwọn ọmọ wa, most especially àwọn ọmọ tá a kó wá. Ó ń ṣẹlẹ̀ inú ilé mi, ó ń ṣẹlẹ̀ inú ilé ẹ.
Àwọn ọmọ yìí, opportunity tó ń rí, a tún máa bẹ̀ wọ́n kó tó lọ sí institution ni. Mi ò mọ̀ bẹ́yìn náà ń fèsì ẹ̀. A máa bẹ̀ wọ́n. Nǹkan tí ìyàwó ò ní opportunity láti ṣe, àwọn ọmọ yìí ò fẹ́ ṣe é. Ìmí bá ti kàwé dé stage ká lóun ò kà mọ́. Ẹ kàwé, ẹ má jẹ́ kẹ́yìn náà dúró bí ilé gẹ́gẹ́ bí ẹ bá mi send kíní sáwọn ọmọ yín. Ẹ má dúró ìdúró táwa bàbá yín dúró, ìyà táwa jẹ, àwọn òrẹ́ ni rán wa nílé ìwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, they bring you back to United States now. Gbogbo yín ti get a fit yín. Kàkà kẹ́ ẹ kàwé dójú ẹ̀, kó jẹ́ pé táwọn bàbá yín bá ti ń wọ 60, 62 to 63, kò yẹ kán lọ bí iṣẹ́ mọ́, kán jókòó kẹ́kọ̀ọ́ máa tọ́jú wọn ni. Ọlọ́run á fèrè fún gbogbo wa o. Ìwọ òbí tó bá fẹ́ràn kínní part tí mo ti sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kó kan àwọn ọmọ wa tí wọ́n fẹ́ lọ léwe. Ó bá mi wí, ó bá ẹ wí, àfi tó bá fẹ́ parọ́ lókù. Ire o.